Hello, my beautiful people. Yeah, my name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. On this platform, we used to counsel, we used to talk about cultures, both in abroad, in America, everywhere. We used to talk about news, broadcasting news, press news from New York State. Yes, I'm one of them. We used to talk about ngbàtí ngbàtí that's going on all over the world. And we used to make people happy, make all the our young and the citizen happy, smile all the time. Because when you are smiling, all your sorrow is gone. All your thinking, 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 my husband is not home, my wife is not home, is gone. Then things that you are doing around that time will be okay. If you are not happy, it's not complete. That is incomplete metamorphosis. Gẹ́gẹ́ bí àwọn current conductor, wọ́n po chemical pọ̀, àwọn onísáyẹ́ǹsì, tí chemical ò bá complete, kò ní mú colour tó jáde wá. Ẹ̀yin ènìyàn mi. Also, this platform, we used to talk ngbàtí ngbàtí. What I mean by ngbàtí ngbàtí and to go to went, à ń sọ Yorùbá, a dẹ̀ ń sọ òyìnbó ráńpẹ́ ráńpẹ́ díẹ̀díẹ̀, títorí àwọn ènìyàn wa tí ò gbọ́ púpọ̀ nínú méjèèjì, so ká round ẹ̀ papọ̀ kó dodidi. Happy Valentine Day! Yeah, before we start, let us pray. Father Lord, we thank you for today. We thank you for making all of us to be the one of the partaker, to witness another Valentine Day. Thank you. Thank you for all our husbands. Thank you for all our ladies, our beautiful mamas all over the world. Thank you for all our young ones, our children. Yes, Father Lord, as we are going to rejoice, come and be with us. Come and guide us. We are going to talk about love, love, because we are without love, there's nothing like human being. And what is love? Love is your name. That is the most things that you love, that you like, that you want within us, among us, all the women that you created. Father Lord, thank you. Thank you. Thank you. Guide all of us today. Let your will be done in our life. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Hallelujah uncountable. Uncountable ní rẹpẹtẹ o. Trillions. Eh? Láìmọye. Kó máa lọ ní hale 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 hallelujah. Tó wó di Jericho. Boom. Let's get started. Yes, as I used to say in this platform, time wà tá a máa rẹ́rìn, time wà tá a máa serious, time wà tá a máa pariwo, ẹ ariwo dọ́là ni gẹ́gẹ́ bíi ti màmá wa Oprah. And then time wà tá a máa sọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ lọ́kọláya, òun ló délẹ̀ lénìí o. Mo dẹ̀ fẹ́ ká jókòó ká gbọ́, because ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dààmú. A lot of homes has been disorganized.
A lot of homes, it's not balanced. And when the equation is not balanced, right, you cannot get the right answer. That is what is happening in many homes today. We're going to cancel a little bit, not only love, love alone. Because a lot of people, they separate. A lot of people, they are not separating, but they are gbọ́nmi sí omi ò tó nínú ilé. When husband and wife sleep, they put pillow in between. Some people will be writing a letter through the door. "How you doing today, honey?" She doesn't want to speak to him, and he doesn't want to speak to her too. So where are we going to? When is all those grudges is going to stop? While we have our young one coming behind us, and they are watching us. Be careful. Be careful. That is part of the abuse for our children. Unless if you don't let it show, if you don't show it to your children, that is another thing. But if you show it to your children that you are fighting with your wife or you are fighting with your husband, no, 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 no. That is not right. You have to do it in a neat way. Sometimes our men, they are too much for us. Sometimes they want to prove that they are the head of the house. Then we too, we women, we beautiful women, we want to show them, they come on, get out of here. You are the owner of the house. You have to put money on the table before you can claim that. Yes, if you can't put money on the table for your wife, you cannot claim that you are the head of the house. That is ridiculous. Very, very ridiculous. Before you can prove that you are the head of the house, you have to do the right thing, man. Do the right thing at the right time. Know when your wife is not happy. You must know. You have to know when your wife is happy. You have to listen to your wife. You can't do all things, but do the rest. I mean, do your best and leave the rest. Make yourself happy. Make your wife happy. Make the whole house, your children, whoever is living with you, as a head of the house, you have to make them happy. Don't be stingish. Don't be selfish. Respect your wife. At all time, not sometimes. Because when you talk to your, "Hey, yeah, jókòó sí mi." No, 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 no. Nobody is a dog. She's not a dog. She's a woman like you. In fact, the woman deserve the respect. Very highly respect. Remember when she's having baby for you. Remember when she's putting her back down on the bed for you. Remember when she's cooking for you. Remember when she's taking good care of the house for you. Remember when she's taking care of your children. Those children that are going to, they're going to save your name tomorrow. Remember when she's taking care of your parents, your mother, your father, your young ones, your aunties, your sister, your brothers. Because when a woman come to a house, it's not going there for the husband alone. It's going there for the whole family. That is why you must take good care of your wife. Because when you take good care of your wife, she will remember that, oh, ìyá ọkọ mi ló wọlé. My mother-in-law is here. My father-in-law is here. The young one, the brother and sister. Àwọn ojúrábẹ́sá, àwọn òrèǹté, gbogbo wọn ló wà níbí. You know how to take good care of them. You know what the food that your husband love. You know the best food that he love. Before you guys go, you understand? After you, when you wake up, where you domi ẹnu nù sí, wàá tún rántí pé, "Ah, ọkọ mi tó bá ti, a bá ti ṣe báyìí tán, ọkọ báyìí ló máa ń jẹ."
Because kò sókùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ tí ò ní domi ẹnu nù. Ó máa domi ẹnu nù ni. A máa gbọ́ pàán. Ó máa rò pé bóyá tírélà Dangote ló ń bọ̀. Nígbà tó bá ti da tá à ń wí sílẹ̀, àṣẹ Ọlọ́run ni. Nobody can hide it. Tó bá tẹ̀ ń lọ ibi iṣẹ́ gan pàápàá, ó máa máa tó gbé inú lórí sáárìn nígbà ìgbà tí ẹ fi hà sílẹ̀ lélẹ̀ díẹ̀ kí n tó máa lọ. Èmi àti ìyá ìṣe ìṣeré, a ṣẹ̀ṣẹ̀ swimming tán ni. That is how it is. You will know the food that you will cook for your husband at that time. Ah, tẹ́ pé tó bá tún jẹun tán, tún ní, "Ah, ọmọbìnrin ìṣá ó fẹ́ pa mí ni. Save that for me. I can't finish it now. When I come back, I finish it." I could remember. I can't do this without remember my late husband. I know what kind of food that he loves. God bless his memory. On Sunday morning, when I will mention that food, it's his native food. When I cook for him, he will say, he used to call me one name. He doesn't like to call me the general name. He used to call me Ade, Ade something. He loved royal, royal, anything royal. He loved that. He say, "Ade something. Leave the rest. Don't, má gbé abọ́ ẹ̀ kúrò níbí, fi sílẹ̀." Má ní, "Ah, jẹ́ kí n padà." Á ní, "No, no, no. I love that food." Ìyàwó mi ọlọ́wọ́ síbí. Tó bá ti church dé, ó máa padà sí ìdí oúnjẹ, ó máa tún jẹ. Mo ní, "Kí ló dé, bàbá? Oúnjẹ ìṣàlẹ̀ láká ní, you know, ó ti mọ̀ mí and you know what I want." That is the number one love. If your husband love your food. If your husband doesn't love your food, you are in trouble. That's if some people do, no matter how you cook, they still look outside. But it doesn't matter. Sometime when you remember what you cook for him, inú ẹ̀ máa dùn. Ah, and no matter what, this woman is still there for me. Kò sí bó ṣe lè jẹ sórí kò dé níta tó. He will remember home. Then he will know how to take good care of you. Our men, have it in your mind, your wife is number one in that house before your children. Because without women, who will give you a child? He will provide. Ta ló fẹ́ produce àwọn ọmọ yẹn? Is the mother. It's your sweet 16. The part of your heart, the part of your body. Remember that day when they say, "For better, for worse"? You remember? And you forgot? You are my sugar. You are my honey. You are my that. You are my this. Bẹ́ẹ̀ bá ti sùn lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, ó ti gbàgbé. Don't do that. Don't do it. The bottom of Valentine of today is ìfẹ́ àti ọkàn wa. Kì í ṣe fún mi lórúkà nìkan. A ṣì ń bọ̀ lórí yẹn o. Kì í ṣe "I love you, this is my gift." Some people buy gifts, some people buy house, some people buy cars, some people carry flower. Mi ò like flower ń tèmi. Ọkọ mi ò ń gbé flower fún mi. Ó mọ nǹkan tó máa ń fún mi. Gbogbo flower máa ro, ó máa jù sí garbage. Some, you can put flower at the same time, but find something that your wife loves. Kó fi sẹ́gbẹ̀ẹ́. Ó lè jówó, ó lè kọ check sí, ó lè fi key car sí, ó lè fi ribbon ilé pẹ̀lú fọ́tò ilé yẹn sí pé, "Honey, you can use this to rent out. Get some money from it and put it in your pocket." That is a sign of a good husband. Don't just handle your wife today, pa, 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 like a dog, and you don't bring something out for her. No, that doesn't make sense. You have to appreciate her. You have to encourage her. You have to listen to her. You have to what? Respect. A ti sọ̀rọ̀ nípa respect. Ó sì kù kan. Okay. Never, never raise your voice to your wife. Never. Whatever, whatever that is happening at that time, just walk away. Walk away. Because some men, tínú bá ti bí wọn, máa ní, "Hey, shut up. I'm the man of this house. I control this." Come on. You don't do that. Just walk away.
Everybody know pé ẹ̀yin lẹni ilé, ẹ̀yin lẹni kọ́kọ́rọ́ ilé. But remember pé obìnrin ló ń take care ilé o. If you don't have a wife in your house, you are not complete. If you don't have what? If you don't have a wife in that house, you are not complete until when you are becoming a daddy wa kó tó complete. If no one call you a daddy in that house, you are not a man. You are not a father. I'm not talking maybe ẹ ṣì ń wojú Olúwa, maybe the wife is not, the God has not come into that between the marriage to bring something out. That doesn't matter. Your wife is still be calling you daddy. It's in the Bible. Olúwa mi, my Lord. Don't just say honey. Like when you call your dog, honey, come here, come here. No, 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 no. You too respect your husband. Not all the time the husband will have. Not all the time the husband will provide. Not all the time the husband will draw you to himself. Not all the time the husband will cover you like a comforter. Not all the time the husband will look at your face. Not all the time the husband will listen to you. Sometimes things might be hard. Sometimes the office might be hot. Sometimes the company might be. When your husband come in, you look at his face. Oh, this is not my husband. Welcome him. Bàbá ọkọ mi, oh, ọkọ mi. How was today? How is the office? Give him kissing, hug him. Gba báàgì lọ́wọ́ ẹ̀, put the portfolio or whatever on one side. What happened to your face? This is not my husband's face. Okay, before asking anything, ìbí ó bá lè jẹ́ kó gbaṣọ, gba suit or whatever, hang it up. Sat, let him sit down somewhere. Daddy wa, ẹ wá jẹun. Or you want to take shower first before food? Let him finish the food. Sit down by the table. Don't talk. Just be watching. Let him talk first. After you say, daddy wa, báwo ni ibi iṣẹ́ lénìí? Má sọ jù yẹn lọ, máa ní, ah, no, that not much. Kò ní kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó tínú bá ti bí, kò ní sọ̀rọ̀. Most of the men máa quiet ni until when you whine, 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 or don't whine, just quiet. Bí tó bá ti ń jẹ́ ló bá ní, à, ìyá yìí, that office is horrible today. What's the matter? Then he start telling you, telling you, okay, no problem. There is solution. Don't just make loud. Ẹ bẹ́ẹ̀ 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 ẹ ń ta mẹ́sàn-án ni ẹ tó wá paná ojú kan tó wá ń fi kan ríran ẹ àwọn sẹ́rẹ́ kò dé. Calm down. No matter what, bóyá ńgbà tó kúrò lọ́fíìsì, ilé obìnrin kan ló gbà lọ pé láti lọ múnú ara ẹ̀ dùn, because ó mọ̀ pé tóun bá wálé, wèrè ni ẹ́. Margaret Thatcher. No. Calm him down. Tó bá tẹ̀lé lipstick lára aṣọ ẹ̀, don't say anything, because that mood is not good. At that time, the man can hit you. Some people tó wọn bá pẹ́ gbọ́wọ́ sókè pé kí ló tẹ̀ ń ṣe obìnrin ní wéré pé wọ́n akọ́kọ́ fi lílù ṣí ẹ. But some men, they will not talk. But let him eat. After food, tí ò bá sọ nǹkan kan, fi sílẹ̀, máa wòran. Tó bá ṣe díẹ̀ sí, ah, daddy wa, ṣé máa wá wẹ̀, ṣé máa wá sanra, ṣé máa wá sùn, ṣé máa wá relax? Ẹ̀ńgbà tó bá gbórí lé lọ́rùn, ó di dandan ó máa sọ̀rọ̀. Yes, ó máa voice out. No matter what. Àgbà míì wọ́n máa lókùnrin kan, when you are annoyed, Mr. Babangida ò kì í sọ̀rọ̀. What I mean, your husband, your second husband is not talking. No, he will talk you. Ó máa talk because tó bá ti lè gbórí lé léjìká, something must be up. Then at that time, the light is on. He will be able to talk. Nǹkan tó ṣẹlẹ̀ ní, my dear, nǹkan tó ṣẹlẹ̀ ní, nǹkan tó ṣẹlẹ̀ ní, give him the good advice. Okay, no problem, daddy wa. Prayer la máa ṣe sí, everything á wà okay. Then at that time you can talk about your kid or yourself. Then gbọ́ nǹkan sí nǹkan, but without giving the respect first. Kọ́kọ́ máa pariwo bí ajá, ṣé time tó yẹ kó máa bọ̀ ni? Ṣé time tó yẹ kó wọlé ni?
Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, you some men, they love to come home. "Ah, let me go home, my wife will be talking. Hey, my life will be parababa." Tó bá ti fún ẹ ní respect, tó ti mọ̀ pé tó bá ti ń bọ̀ lọ́ọ̀kan, wà á ti mọ̀ pé ó ti gbé ẹ síbí yẹ. So wọ́n náà wàá yọra ya calm down. Bẹ́ẹ̀ tí ò bá gbé ẹ síbi, ọkùnrin mi máa fi gbójú wọlé, ó máa ṣe bí ẹni tó ti yó, tó ti mọ̀ gógóró. Ẹ ló ṣe ẹ wọ obìnrin, not touch me jàre. Irọ́ ló ń pa, ó pretend ni, kò mọtí. Torí ó mọ̀ pé òun ti late wọlé. Ó dẹ̀ mọ̀ pé ó máa ṣí òun ní ọ̀rọ̀. And some men, they don't like too much paparapapapapa. Tó bá ti bá sọ, tí ò bá ti dá, máa wòran. Ó níbi tó ti máa mọ̀. Tó bá ní ẹ súnsàn ìyá ẹ wà ní ẹ, I talk to you, dá mi lóhùn. I'm not súnsàn. You can put pillow at that time in between. Sórí àwa pé wá. Kó tó yọ pillow yẹn kúrò, á sọ̀rọ̀. Because ó ti wà lórí òkè Olifi ńgbà yẹn. Nothing to calm him down. It's you that will calm him down. So ẹ jẹ́ ká fìfẹ́ lò nínú ilé. Love your wife, love your husband. Don't treat your wife like, who is she? Treat yourself. I mean, treat your wife the way you treat yourself. Tó bá ti ṣe yẹn, ó ti tán. Some, the rest, very simple. Ẹ̀yin òpéke, ẹ̀yin ọmọge ẹ fàyà gbé, ta ló ní ìkébé o? Ọmọge yìí bẹ̀rẹ̀ mọ́lẹ̀. My dear o, my dear o, jẹ́ ká lọ ságbo Kollington, ká lọ mú jóyó. Ẹ mo tiẹ̀ ní kan tí fẹ́ fún yín lénìí, ẹ jẹ́ kí n bá yín fi sí. Àwọn baby lónìí yẹn, kì í ṣe àwọn mummy wa àti daddy wa o. Àwọn baby, àwọn sweet 16 tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ bọ̀, kí n tó bá wọn ṣí tiwọn. Ẹ ó yá. Let us listen one more. Eh?
Yeah, àwọn sweet baby ni lónìí yẹn. Àwọn màmá wa náà wọ́n nídìí kí ló fẹ́ rà o. Ẹ mọ̀ pé mo ti sọ síwájú lẹ́ẹ̀kan. Olówó mi baby, torí the day you marry each other, ẹ dàbí ọmọdé. Ẹni ìkíní yẹn náà sì máa wà lọ́kàn yín sometimes ẹ bá rántí pé, ah, gbà kan ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ woman tó fine gan. Have it in your mind, she's still pretty, she's still there. So àwọn 16, àwọn 16, àwọn pàdípàdí, Olúfúnmi máa ṣe bá mi jà. Àwọn tó bá ń jẹ́ fún mi, wọ́n ní luck gan o, torí orúkọ wọn máa ń bá gbogbo ẹ̀ mú rẹ́gí ni. Olúfúnmi má ṣe bá mi jà, Deborah má ṣe bá mi jà, Cinderella má ṣe, gbogbo náà ni kó má bá yín jà. Ẹ̀yin peperempe, ẹ̀yin olólùfẹ́ àsìkò lẹ́yìn ẹ̀yin ọjọ́ ìnísìn, wọ́n á mú flower wá fún yín. I need to talk to you, mostly girls, ladies. Ẹ má máa ṣe open and close too much fún boys. Tó bóyá lè ní ló ṣe pàdé ẹ ní o, tàbí ẹ ti ń jọ ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti pọ̀ jù, they don't value that. Kò ní sọ fún ẹ pé òun ò like ẹ, ó máa máa gbà bó ṣe fún ló máa máa gbọ́n sí i. Ọjọ́ tó bá máa gbé e lẹ̀ fún ẹ báyìí, sórí ẹni tó ń sá fún, tó ń wá kiri, tó hard fún láti rí yẹn, òun ló máa fẹ́, òun ló máa fẹ́. Because mọ̀ pé bó ṣe ń là fún òun náà ló máa là fáwọn tó kù. Yeah, bẹ́ẹ̀ tóbìnrin bá wà strict, tó neat, a máa ní ọmọbìnrin yẹn kò sígbà tó ń fi lọ, òun máa pariwo pariwo, a máa jàsí jàsí ní. So that means èmi nìkan ló ń fún, kò fẹ́ lòmíì níta, ó máa fẹ́ ẹ. Àmọ́ pé open and close, open and close, bọ̀bẹ́ bọ̀dẹ́ máa bọ̀ kó tó rọ́kọ, á ṣe díẹ̀. My sister, mi ò fi bà ẹ́ jẹ́ o. A mọ̀ pé nature oríṣiríṣi ló wà. Ẹlòmíì wà very very active, ẹlòmíì kò wà just active, ẹlòmíì ò tiẹ̀ wà active rárá, fi tókùnrin bá tó fọwọ́ kàn ló ṣe bá ní okay, mo wà ń bí. Bẹ́ẹ̀ tí wọ́n tó bá mọ̀ pé wà active, á lè active. Tẹ́ pé bá lókùnrin bá wọn máa gbọ̀n ni, tí ò tí ì fọwọ́ kàn wá ti máa gbọ̀n. Ó dáa, ṣé ká sáré délé? Ṣé máa bá mi délé? Stop. Bó ló ń gbé kí n débẹ̀? Stop. Ẹ fún mi ní nọ́mbà yín bọ̀dà. Stop. Àmọ́ pé ayé ti yàtọ̀. Ayé ò rí ń gbà tójú wà lójúgun. Tó yẹ pé tó bá tí boyfriend gan bá wá kí wa nítòsí ilé báyìí, ó tí gbọ́dọ̀ fi hàn ọkọ, hàn bàbá àti ìyá ẹ̀. Tí wọ́n máa ju òkò sí òkò ẹ̀ páànù ilé pé mo ti wà níbí o. Òkò yẹn ló fi máa mọ̀ pé boyfriend ti wà nítòsí. Ẹ̀ dẹ̀ lè fọwọ́ kanra yín. Torí wọ́n gbọ́dọ̀ bá ẹ nílé. What I mean by bá nílé, your husband must disvirgin you. If you are not virgin before you get married, forget it. Some houses, they still like that up to today. Especially àwọn king, àwọn ìdílé ọba, wọn kì í fẹ́ fẹ́ ẹni tó ti tán ti já, tán ti jábàálẹ̀ ẹ̀. Wọ́n máa fẹ́ kó wọlé, kó jáde, kó wá padà bá wọn pé àwọn bá ọmọ tó mú wọn wá, ọmọ wọn tó mú wá láti ilé míì, páwọn bá nílé. Tí wọ́n bá bá nílé, ìtìjú ni fún òbí ẹ̀, ìtìjú ni fún ìyàwó gangan fún ẹ̀. It's a disgrace for you yourself that your husband did not disturb the virgin you. Tó jẹ́ pé wọ́n ti bẹ́ẹ̀ já, wọ́n ti já orí mílíkì kan tó wọlé. So mílíkì ti condemn, ó ti bàjẹ́, ó ti ń rùn. I'm sorry to say this. I'm a lady too. I'm a woman just like you. But you need to take good care of yourself. Not all the men you do open and close for. Ìyàwó ní bacon, egg and cheese, $1.50. Ìyàwó ní ₦20. Ẹ̀yìn gbé mi lọ sílé alámọ̀lá eléwédú nìkan ni the next thing, wọ́n dẹ̀ máa wọ̀n ẹ́ mórí bẹ́ẹ̀dì. Come on. Respect yourself. Respect yourself. Ádámù àti Éfù gan pàápàá, Ọlọ́run ò fún wọn láyè pé kọ́kọ́ kọ́ ṣe. Yá, ìgbà tán máa ṣe gan pẹ̀lú ìtìjú ló bọ́ sí fún wọn. Wọ́n tètè ṣe. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n sì lo ọjọ́ méjì mẹ́ta kí ṣe jọ́ tọ́lọ̀ ń dá wọn sọ́gbà Édẹ́nì ni wọ́n ṣe nà. Àyè sì wà ńlẹ̀ díẹ̀ kan tó ké èṣù ìsọnù ẹ̀dá yẹn kó tó ní à, kí ní ìdùn ẹ taste ẹ̀ náà. Kí ló dé tẹ̀ ń dúró de authority? Authority ìbò ẹ jẹ́ máa jẹ́sú lọ́jàre kẹ́ máa fáyìn, kí gbogbo ẹ̀ máa dún páyín. But we have to feel, wàá fi ọ̀wọ̀ sí, fọ̀wọ̀ sí, ẹ má kàn máa ṣe bàlàbàlà bàlàbàlà. Kì í ṣe nǹkan tó dáa. Ọkùnrin ò ní ever respect yẹ. Tó bá yẹ kó fún ẹ ní bíi mílíọ̀nù tẹ́lẹ̀, kó máa pé, "Ah, ilé bóyá bó ṣe wọ́pọ̀ ẹ̀ káàkiri nìyẹn, jẹ́ nǹkan fún ní 20,000 kó ṣáà máa lọ."
Gbogbo ẹ̀ ló ń pariwo ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ àti ẹ̀gbádùn ẹ̀. Ọkùnrin mi àbẹ̀ ṣe tá sáré wọ toilet, á lọ máa fọ ojú, fọ ọrùn, fọ gbogbo ara. Á ní ẹ òun ní kọ̀ọ̀kan, òun fẹ́ sáré lọ síbi kan sìn, òun ní business kan ló ń pa, torí pé kò bá ẹ dáadáa ló fà á. Tó bá ti di tókùnrin tí obìnrin jáde nínú ilé tán bá ṣe pọ̀ tán, kóbìnrin yẹn ò dáa. Àmọ́ tá sọ pé àjọ òde bá mi ṣeré dọ̀là, mọ̀ pé ó neat. Tókùnrin bá ti ń tiẹ̀ síta, ò neat, ò neat. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹlòmíì àti da délé bọ̀ kó tó di pé ó lọ sílé ọkọ. Valentine today na ọ̀pọ̀lọpọ̀ ló máa rọ́kọ fẹ́ lénìí. Àwọn ọkùnrin ọmọ nǹkan tó ń ṣe, àwọn tó bá neat ní ọ̀pọ̀lọpọ̀ máa ń wá. Ìmíì tó bá yẹ pé okay, I don't care whatever I see, kò ní fẹ́ ẹ. You just want to kó tọ̀ lọ́jọ́ yẹn, ló bá dẹ̀ ti tọ̀ tán, ó ti parí, ó ti lọ. He will never call you again. That is why you should have patience. Let him call, call, call. Let him work, work. Kó máa lọ, kó máa bọ̀. Tó bá jẹ́ tó kùn yẹn orí ẹ̀ pé, á ti mọ̀ pé yes, mo ti rí ìyàwó mi. Ìmí kẹ̀dẹ̀rẹ́ kò ní sùúrù, á ní torí pé kò open and close, yóò máa máa lọ. Fi ilẹ̀ jọ máa lọ. Tí ẹ máa wá ẹ, tí ẹ máa wá ẹ, because kò ní padà wá tó bá ti bẹ́ẹ̀ ṣe tán. He will not come back. He will not, and he will not give you a kobo or penny. He won't give it to you because you are too cheap. You are too cheap. Bẹ́ẹ̀ tó bá ń pàrọwà, tó ń lọ, tó ń bọ̀, torí mọ̀ pé ó wúlò, a ní jẹ́ ìrora fi lé ìsẹ́gbẹ́ kan. Ìta ló máa lọ ṣòṣì yẹn sí, kò ní ṣe lọ́dọ̀ ẹ̀. Ọjọ́ tó bá rí ẹ báyìí, tó bá gbà fún, máa dàbẹ̀ ní pé ó jẹ lótò ni. A ó dẹ̀ fi ẹ́ sẹ́gbẹ́ kan, á mú ẹ lọ́wọ́ dání kókókó báyìí ni. Ọwọ́ ẹ̀ máa máa gbóná papọ̀ ni. Mọ̀ pé eléyìí fẹ́ fẹ́ ẹ. Bẹ́ẹ̀ bá kàn tí ní ẹ ṣé ká pàdé ní ọjọ́ wo la máa tún pàdé, tó bá ti ń họ pàkọ́, tẹ́yìn méjèèjì bá ti ń họ orí, mọ̀ pé ìyẹn ò ní ẹ fẹ́. So whoever you see today, some people, they will propose today pé ah, would you marry me? Gbà fún tó bá mọ̀ pé ó tọkàn ẹ wá. Má downgrade ẹ̀, má disgrace ẹ̀, má downfall ẹ̀. Àwọn ní downfall mi àtúnfún nípa po àmì tó kúnlẹ̀ sí. Ìyẹn ni downfall. Ẹni kó sì sọ̀n járe, go and look for your mate, I'm not your mate. Kó rẹ̀ dà sán, ó rí pé ó fine ló wá báyìí. Má disgrace ẹ̀, gbé dìde kó hug ẹ̀. Later o lè sọ fún pé o ò fẹ́, o kàn fẹ́ disgrace ẹ̀ ni. Òǹkàlùkù á lọ nílùú ẹ̀. There are a lot of people náà disgrace bẹ́ẹ̀ tó jẹ gba ẹ̀ later. Ẹ̀yin ọkùnrin náà, ẹ máa wo ilé kẹ́ tó wọ̀. Láyé àtijọ́ wọn ní ilé yẹn, ilé oníwẹ́wẹ́ ni, má lọ níyàwó ń bẹ́ o, má wọ bẹ́ o. Ibi ilé tó dáa níbẹ̀ tí ń sìn kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n bá sà ti rí kan jákàárì gbé ká pa ni. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni àwọn olówó náà máa ń fún ọmọ olówó lólówó. Because mọ̀ pé bùkátà tẹ bá gbé dání ti pọ̀ jù. Ẹ̀yin lẹ máa tọ́jú bàbá ìyá ìyàwó, ẹ máa tọ́jú bàbá ìyàwó, ẹ máa tọ́jú àwọn ẹ̀gbọ́n àtàbúrò tán bí bóyá yẹn làkọ́ bí, wàhálà ni. Olówó yẹn ti gbaṣẹ́. So torí ti bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ ni tí ò bá ti ní rárá rárá. So ẹni tó máa lè ṣe, tí wọ́n máa ṣe díẹ̀ fún, tó máa ní tìjú, tí ò ní máa di ọwọ́n lẹ́nu, òun náà máa ń ta sí. Òun náà máa ń ta sí. So ẹ̀yin oní Valentine ní, mo kí yín, ẹ kú oríire. May God be with you. May God choose for you. Don't choose for yourself. When God say yes, nobody can say no. When God say no, nobody can say yes. Tó bá tásìkò títí ẹ á wá ẹ kan, má bá yàn jà lórí ọkùnrin. Do not fight because of a man. Do not fight because of a woman. Because tó bá lọ fight, tó bá ṣe ẹ́ léṣe, tó fight, fight, if you get killed that day, don't worry, another man is coming to look for that person. Another woman is coming to look for that person, and they will forget about you. Why should you fight? Don't go to another person's house pé ah, máa yẹn máa make sure pé mo gbàṣà lọ́wọ́ ìyàwó ẹ̀ ni. O mọ̀ bóyá wèrè gan ni tó wà nínú ilé, bóyá yẹn gan máa bẹ tẹ̀ bá bẹ wọ́ bẹ̀ sí aràn ẹ níṣẹ́ dànù. So pray, Father, I want a husband. Some people, obìnrin, ọkọ máa ń wá wọn lórí ọkùnrin, but they don't know how to choose. They don't know what is belong to them. Some people know, but wọ́n á ní sùúrù pé Olúwa, èrò pọ̀ fún mi, which one do I go to? Which one do I go for? Because tó o bá ní sùúrù, wàá bọ́ sẹ́nu wàhálà. Bó o mọ̀ bóyá gbogbo wọn ti jọ sọ lẹ́yìn pé jẹ́ ká lọ test ẹ̀. So tí kan nínú wọn bá gbé ẹ mọ̀ pé tí ẹ bá ẹ wò, wọ́n á fi ẹ́ ṣẹlẹ́yà lẹ́yìn, wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lẹ́yìn pé don't mind her, we gonna use her and dump her. Wọ́n fẹ́ lò ẹ́ ni wọ́n á gbé ẹ jùlẹ̀.
Ìmí ẹ má jẹ jẹ bó àárín yẹn, torí tí n bá bójú, máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀, máa tú àṣírí, especially àwọn olówó yẹn ló máa ṣe kíní yẹn. Wọ́n á wá set trap fún ẹ, wọn náà wàá rò pé fine, wọ́n á máa ṣakọ. Eléyìí ò mọ̀ra wọn rí, irọ́ náà pa. Gbogbo wọn ló mọ̀ra wọn rí, gbogbo wọn náà ṣe meeting lẹ́yìn, gbogbo wọn náà ṣe kí ni wọ́n ṣe. Ìmí ìkan bóyá kan tiẹ̀ ti fẹ́ fẹ́ tipẹ́ tí ó tó gbà, wọ́n wá set ẹ up. Tó bá set ẹ up, ò dẹ̀ ní mọ̀ pọ̀ rẹ̀ ni wọ́n, and you will fall. Ilé àgbo ẹ̀ wàá gbà tọ̀, wọ́n á fẹ́ wàá gbà. Wọ́n rò pé wọ́n ríra wọn lẹ́yìn, wọ́n ríra wọn lẹ́yìn. Àti tó ti gbà fún mi, ó ti gbà fún èmi náà, fi ilẹ̀. Tó bí jẹ́ tó wọ́n máa bó ẹ, wọ́n á bó ẹ àbótán ni, wọ́n á bó owó ṣàkẹ́ tó jẹ́ pé light ò ní lè kọjá níwájú wọn mọ́. So that is why you should have patience. Á tú sí ẹ lọ́wọ́ bóyá wọ́n set trap. Wọ́n á máa wo movement wọn, watch them, the way they you know they communicate. Tó bá ti lè get clue dànù, má dúró. Pick your race, run o, run, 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 tú dànù, because they want to use you, they want to use you, they want to embarrass you, they want to disgrace you. Yeah, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ó dẹ̀ lè jẹ́ pé wọ́n ní value kan tán ní lára ẹ̀ tán ń wá ẹ̀. Ìkan láti tẹríba fún kan kú before you go to each one of them or any one of them. Bẹ́ẹ̀ bá ní méjèèjì ló ń wá ẹ, méjèèjì náà ló fẹ́ tẹ̀bà fún. Ilé àlọ́ ẹ̀ díẹ̀ tí àlọ́ ẹ̀ díẹ̀ àti ẹ̀ ti bá ẹ̀, tí ẹ ti ṣe kí ni, ó ti bá ẹ̀. Ọjọ́ tí wọ́n máa mú ẹ báyìí, wo, wọ́n máa kidnap ẹ ni, wọ́n wá gbé ẹ lọ sí inú uncompleted house. Ní tí mo mean by uncompleted house ni wípé àwọn ilé tí olójú ọlọ́mọ òtó, tí ò ti ní ìyá, tó ní rí bàbá, wọ́n á ṣe kí ni, wọ́n máa tora wọn ní kọ̀ọ̀kan lé ẹ lórí ni. Wọ́n á máa pariwo, wọ́n á máa yáta, "Yeah, help me." Nobody will help you. Wọ́n ní fún ẹ ní penny because you are what? You are dirty. You are what? You are dirty. Obìnrin gbọ́dọ̀ neat, obìnrin gbọ́dọ̀ mọ kò tọ́, obìnrin gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ wà very very observation. When you observe the men that come to you, kò ní pẹ́ tó máa fall sí ẹ lọ́wọ́. Ó pẹ́ ju oṣù kan, ó pẹ́ ju oṣù kan ni. Tó bá farabalẹ̀ dáadáa, wàá get ẹ̀. Ibi ló ti máa mú. So ó gan ló máa wò pé, "Ah, this lady is very smart, màá dẹ̀ fẹ́ woman yìí, màá dẹ̀ fẹ́ lady." Àmọ́ tó o bá ti smart, tó o jáfáfá, tó kàn ṣe yẹyẹ, open fẹ́lẹ̀, open fún tọ̀hún, àwọn méjèèjì wọn á jọ plan party. Ìkádẹ̀ lòun á fẹ́ gbé ẹ lọ, yín ò ní sọ fún ẹ pé ẹnìkejì bọ̀. Tó bá pàdé ẹ̀ ń bí, "Ah, wọ́n bá bàbá yìí náà wá síbí báyìí." Báwo ló ṣe fẹ́ play game yẹn? O ti ń fọ́ ọ̀bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Don't go to any one of them, just leave them alone. Fi àyè sílẹ̀. Now create your observation must be very very clean and clear. Don't look left and right. Have focus, calm. Gbogbo wọn ló máa fọ́ ẹ̀sẹ̀ lọ́wọ́. Àwa mọ̀ pé yes, wọ́n ti rán àwọn wá bá ẹ ni. None of them have time for you. They just want to use you. They just want to use you. Ẹni tó bá fẹ́ fẹ́ kò ní set trap fún ẹ, ó máa mú ẹ tán. Kò tiẹ̀ ní jẹ́ kẹ́lòmíì ò súnmọ́ ẹ rárá rárá. A fẹ́ mọ bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, and he will be taking care of you. A máa sọ fún ẹ pé tẹ́lòmíì bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, má gbà o. Wàá ti mọ̀ pé kò set ẹ up. O lè fẹ́ mi tán kó tún lọ sọ́dọ̀ ẹlòmíì o. O ti gbà mí, o ti gbà mí, èmi náà ti gbà ẹ́ o. Jẹ́ ń lọ mọ bàbá ẹ, jẹ́ mọ ẹbí. Ó bá ti ń lọ mọ family ẹ, kò set ẹ up. Àmọ́ tí ò bá mọ̀ yẹn kankan, tó kàn ń pariwo ẹ lójoojúmọ́ sí sweetie sweetie irọ́ ló ń pa. Kò súrì kankan síbi kankan. He wanna use you. He wanna use you. Bẹ́ẹ̀ tó bá ti lè mọ bóyá ọmọ ẹ ló mọ̀ ni, tó fa ọmọ ẹ kan mọ́ra, tó mọ parent ẹ tàbí tó mọ uncle ẹ kan, kò lose ẹ. Torí kò lè lọ ṣe wọ́n rán wọn lójú àwọn yẹn. Ojú á máa tì í. Ó ti mọ̀ pé ọkùnrin bíi ti tòun ló ń bá sọ̀rọ̀. Yes. Ẹ má jà lénìí. Ẹ fìfẹ́ ṣe. Ẹ fẹ́ràn ara yín bó ṣe yẹ kí ẹ fẹ́ràn ara yín. Ẹ má dẹ̀ jètè púpọ̀ lénìí. Ẹ má ṣe tibítibí púpọ̀ lénìí. But take good care of your men. Men, take good care of your wife. Let two and two join together, making is equal to what? Is equal to what? Is equal to one. No, one and one is equal to one. Ẹ má jẹ́ kó di two. One wá lọ di two, kò dáa. Ẹni mẹ́ẹ̀ méjì, ẹ mẹ́ no, kò dáa. Ọkùnrin lè ní mẹ́, ọkùnrin tó bá respect ara rẹ̀, tó bá fẹ́ fẹ́ mẹ́, continue.
Have four five wives. Lẹ́nìí sìn bá ọkùnrin tó bá ti ní fún ẹ ní gift tó dẹ̀ pé, "See her, see her, I can see you before I sleep, I can sleep before I pee until when I see you." Irọ́ ló ń pa, jẹ́ kó tọ̀ sára bàbá ńlá ló pa. Ó ti lọ gbé flower fẹ́ lòmíì. Bẹ̀tẹ̀ àwọn tó fẹ́ yàwó tó pọ̀, wọ́n lè gbé flower fún gbogbo wọn at the same time. Bóyá ọkùnrin kan á ti kọ check látàná, á ti send ẹ̀ sáwọn ìyàwó ẹ̀ pé, ah, wàá tún mọ̀ pọ́kọ ẹ fẹ́ yàwó tó pọ̀, yàgbà ká mú tiẹ̀ rántí ẹ. Bẹ̀tí tí ò bá fún ẹ ní gift kankan tó ṣe sí ẹ sí ẹ, you know what, pa fóònù ẹ̀, já dànù, ẹ jẹ́ kí ni delete ẹ̀ pàápàá, torí mo mọ̀ pé tó bá tún dọ̀la, tó bá jẹ́ títa àwọn èèyàn tán lè máa tún pè sweetheart lọ́la, ó máa tún pè sweetheart lọ́la. Tí ò bá ti lè pe sweetheart yẹn lénìí kí gbogbo èèyàn rí pé yes, lágbájá tó ń bá lọ ní jọ já kínní dànù. Bẹ̀tà rẹ bá gbé pé ó níyàwó tó pọ̀, no problem mọ́ fún. Bẹ̀tí tó o bá fún ẹ ní gift, o ò sí níbì kankan nínú ayé ẹ̀. O ò sí what? O ò sí ní ibì kankan nínú ìrìn àjò ayé, ó ń lò ẹni. So Ọlọ́run Elédùmarè á gbé ètò dá wá fún wa. A ní pàdé àwọn user user tó bá dẹ̀ wá wájú, Ọlọ́run á mú wọn kúrò, á gbé àwọn useful wá. Kò ní jẹ́ user nìkan la máa rí, tó máa useful fún ẹ, tá useful fún ọmọ ẹ, tá useful fún ẹ, Ọlọ́run á gbé pàdé ẹ. Ẹ̀yin ọkùnrin náà, obìnrin tí ò ní jẹ́ pákíá pamí ikú ọkọ kò ní gbé pàdé yín. Àmì eléyìí tó máa wúlò, tó máa tọ́jú ilé, tó máa respect ẹ, tó máa mọ̀gbà tó ń bínú, torí yẹn ló já ọkùnrin ò fẹ́ wàhálà. Tókùnrin bá ti ń rojọ́ jù, àwọn máa dín wèrè yẹn dé, jóun jóun kọ̀ọ̀kan ní wábì kan gbà lọ báyìí, òun á lọ lé lọ́la, torí tóun bá lọ lé lé ní wàhálà ní o, kò ní wálé. Ẹ̀yin lẹ̀ ń lé ìyàwó, lẹ̀ ń lé ọkọ yín síta. So be kind, be useful, respect, complain níwọ̀nba, and do what? And take good care of your wife, take good care of your husband. God be with us. Lọ́dún tó ń bọ̀, by the grace of God, we are gonna witness another Valentine Day. Ẹ̀yin fan mi, ẹ bá mi subscribe, ẹ bá mi like, comment yín mo fẹ́ máa rí. Ẹ tẹ̀ mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi comment gèlè mi ẹ, mo fẹ́ kẹ́ ẹ bá mi comment ẹ. Mo fẹ́ rí comment yín lórí gèlè mi yìí o. Yes, àwọn tó gèlè ló ṣe láti Lagos Island títí tó fi dé New York City, for Big Mama of New York City, the only princess, the certificated princess, the one in million princess. Hey, I love you all. Till when I have another information. Bye for now.